Padà bàjẹ́ kẹ́yìn. Ajígini, ojú ajígini ti bàjẹ́. Muyideen ti bójú ajígini jẹ́. Muyideen ti bójú fọlọ́nsẹ́ jẹ́. Àwọn gẹ́gẹ́ ti bójú ara wọn jẹ́ ní pẹ̀lẹ́, torí pé àbòsí ni wọ́n gbé dání. Àbòsí. Ẹ jẹ́ sọ̀rọ̀ direct jáde. Ẹ̀sìn Islam ní protocol. Alimukumi ní ilẹ̀ ìkìwátùn fàṣílì mẹ́ni àwọn ìkùn. Mo sọ fún yín ti pẹ́, mo ní Muyideen, age of 40 years, ó lóun ò kírun rí, kò dé mọ́sáàsì rí, kò lọ ṣọ́ọ̀ṣì rí, kò sí ẹ̀sìn kankan rí. Ẹ lọ́mọ ìyá yín tó sọnù. Ṣé ẹ rí ẹ̀sìn tọmọ ìyá yín padà fi ń ṣe báyìí? Ṣé ẹ rẹ́sìn? Ẹ wò, ẹ jẹ́ ń play ẹ̀sìn. Yẹ̀yẹ́ àsì máa dùn yẹn. Ah! January 18 ìlà máa sí mọ́sálásí ọ̀dọ̀ mi nílùú Ìkirè, mọ́sálásí Ìṣọ̀kan, Ìṣọ̀kan mosque, Ìṣọ̀kan Òkìtì mosque Ìkirè. Àgbàlá Gabriel dẹ̀ ń bọ̀, àti Àgbàlá Gabriel lájọ sí mọ́sálásí mi ní January 18. Ẹ̀fọ́ ẹ̀jẹ̀ sọ fún yín, Àgbàlá Gabriel yóò tún gba award níjọ́ náà. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel àjọsí ni yóò gba award níjọ́ náà. Managing Director, CEO, Waterway Authority, NIWA, Port of Nigeria, lábẹ́ àṣẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àjọsí mọ́sáàsì náà ní January 18. Àti àfáà mi Asheikh Alhaj Abdulrahman Makinde Adisa eke Olówù, àjọsí mọ́sáàsì náà jọ náà ni. Alhaji Abdulwasi ọmọ ọdùnnú nílẹ̀fẹ̀, ara àwọn olóyè ìjọ náà nu tájọ sí mọ́sáàsì. Àlùfáà wa sínú rẹ̀ ní ájẹ́, ara àwọn olóyè ìjọ náà nu tájọ sí mọ́sálásí. Mọ́sálásí tó jẹ́ pé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtòníṣẹ̀ṣe lájọ kọ́. Ẹ kulẹ̀ ẹlòmíì ọ̀pá rẹ̀. Èmi ò ní bá ń ṣàbòsí o. Mi sì nú àfa àtẹ̀bí ń pa omi ìdẹ̀yò. Anigilájẹ́. Wọ́n ní mò ń pe kéwú jàtijàti àwọn wèrè. Ẹ̀yin tẹ́ ẹ náà ń pe kéwú dáadáa, oríire wo ní bẹ́nu ayé wọn? Ẹ̀yin tẹ́ ẹ wọnú fádọ̀ ọ̀la tí mo wà. Àfa mi ṣe mọ̀lídìí lánàá, mo ná owó tó tó ₦3 million, ₦3 million ní mọ̀lídìí àfa mi lánàá. Ìwọ kọjá lọ sí péèjì mi kọ́ ọ̀nà ọmọ wo bí mo ṣe ń tàkùtò owó. Àfa àjíkiri, ó yẹ kí ẹ lè bóde ká dìfẹ́ǹdì ara yìí. Muyideen ti bójú yín jẹ́. Èmi ti mọ̀ pé ẹ padà lulẹ̀, ẹ sì padà lulẹ̀. Àfa àfọlọ́nsọ, mo sọ fún mo ní ìlànà tẹ́ ń lò yìí kì í ṣe ìlànà tí Islam kọ́ wa. Wàláhì tàláì. Èmi àfa Àgbàlá Gabriel, ọ̀rẹ́ Àgbàlá Gabriel, Aláàjì kọ́ máa dùn ẹbí Àgbàlá Gabriel, olólùfẹ́ Àgbàlá Gabriel, ọmọ ìyá Àgbàlá Gabriel, real tackle friend in Àgbàlá Gabriel. Sẹ́ẹ̀rì charity tágbàlá ẹ máa gbé ajé sọ̀rọ̀ kan fún yín lónìí o. Gbogbo ẹ̀dá kẹ́dà, èèyàn kéèyàn tí bá ń bínú sí ẹni tó lòun nífẹ̀ẹ́, ó ń tọ̀ máa ṣẹ̀sìn kẹ́yìn ni. Ẹ̀dá kẹ́dà, èèyàn kéèyàn tí bá ti ń bínú sẹ́ni tó lòun nífẹ̀ẹ́, ó ń tọ̀ máa ṣẹ̀sìn kẹ́yìn ni. Kí ni mo sọ fún yín? Ṣé ẹ padà lulẹ̀ abẹ́ ẹ̀ lulẹ̀? Kẹ́ ẹ lè mọ̀, ẹ wá gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé ẹ lulẹ̀. Ta lọ́lọ́hun? Ta lọ́lọ́hun? Ta lọ́lọ́hun? Wò ó, mo jí ọ ní gift.
Ṣe tú wa ká. Ìyá Aliwajud, àwọn ìyá mi dáadáa nu. Ẹ wo ọ̀rọ̀ ijó ẹ̀rí o, èmi ọ̀rẹ́ rí o, wàhálà yín rẹ̀ rè. Ìsìlámù ló kó wá jọ o, ká ṣe tani, ká má ṣe tú wa ká, ká má ṣe fàbòsí túra wa ká, ká má fi kèéta túra wa ká, ká má fi inú níbí ní túra wa ká, káwa náà má ṣe tí ó dá, ká lè gba. Mo ṣe mòlúdì àfa mi lánàá. Ọ̀rẹ́ mi kan bùn mí ní 500,000. Kìrìsìtẹ́nì ni o, kìrìsìtẹ́nì ọlọ́làjì ọ̀dọ̀ òdodo kọ́mọ̀dùn. Mo ní di àfa yìí tẹ́lẹ̀ fẹ́ ṣe, mo bù yín ní 500,000. Gbogbo ẹ̀ ni mo ní tán pátápátá kọjá lọ sọ́ọ̀láì. Mi solo sí mi dẹ̀ solówó. Àmọ́ let me tell you fact, wàláì mi ní bá ń sí nídìí àbòsí. Yẹ̀yẹ́ máa ń dùn yẹn. Ẹ wo, ẹ jẹ́ ibi bójú wọn ṣe bàjẹ́. Mòdìrú ajígini fàáńtà àdìbò ní àlímù ní àríbù. Mo sọ fún yín níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní òkúta owó lẹ́ ń ṣe yìí, ọjà tí ò lérè lẹ́kọ́wọ́lé, ọjà tí ò lè pín lẹ́kọ́wọ́lé. Sẹ́ẹ̀rí bẹ́yẹn? Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní tẹ́ bá fẹ́ pílì.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúrà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tóluwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé.
Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Tájọ sí mọ́sálásí, mọ́sálásí tó jẹ́ pé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtòníṣẹ̀ṣe lájọ kọ́. Ẹ kulẹ̀ ẹlòmíì ọ̀pá rẹ̀. Èmi ò ní bá ń ṣàbòsí o, mi sì nú àfa àtẹ̀bí ń pa omi ìdẹ̀yò Anigilájẹ́. Wọ́n ní mò ń pe kéwú játijàti àwọn wèrè. Ẹ̀yin tẹ́ ẹ náà ń pe kéwú dáadáa, oríire wo ní bẹ́nu ayé wọn? Ẹ̀yin tẹ́ ẹ wọnú fádọ̀ ọ̀la tí mo wà. Àfa mi ṣe mọ̀lídìí lánàá, mo ná owó tó tó ₦3 million, ₦3 million ní mọ̀lídìí àfa mi lánàá. Ìwọ kọjá lọ sí péèjì mi kọ́ ọ̀nà ọmọ wo bí mo ṣe ń tàkùtò owó. Àfa àjíkiri, ó yẹ kí ẹ lè bóde ká dìfẹ́ǹdì ara yìí. Mú ìdí ni ti bójú yín jẹ́. Èmi ti mọ̀ pé ẹ padà lulẹ̀, ẹ sì padà lulẹ̀. Àfa àfọlọ́nsọ, mo sọ fún mi, mo ní ìlànà tẹ́ ń lò yìí kì í ṣe ìlànà tí Islam kọ́ wa. Wàláhì tàláì. Èmi àfa Àgbàlá Gabriel, ọ̀rẹ́ Àgbàlá Gabriel, Aláàjì kọ́ máa dùn ẹbí Àgbàlá Gabriel, olólùfẹ́ Àgbàlá Gabriel, ọmọ ìyá Àgbàlá Gabriel, real tackle friend in Àgbàlá Gabriel. Sẹ́ẹ̀rì charity tágbàlá ẹ máa gbé ajé ìsọ̀rọ̀ kan fún yín lónìí o. Gbogbo ẹ̀dá kẹ́dà, èèyàn kéèyàn tí bá ń bínú sí ẹni tó lòun nífẹ̀ẹ́, ó ń tọ̀ máa ṣẹ̀sìn kẹ́yìn. Ẹ̀dá kẹ́dà, èèyàn kéèyàn tí bá ti ń bínú sẹ́ni tó lòun nífẹ̀ẹ́, ó ń tọ̀ máa ṣẹ̀sìn kẹ́yìn ni. Kí ni mo sọ fún yín? Ṣé ẹ padà lulẹ̀ abẹ́ ẹ̀ lulẹ̀? Kẹ́ ẹ lè mọ̀, ẹ wá gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé ẹ lulẹ̀. Ta lọ́lọ́hun? Ta lọ́lọ́hun? Ta lọ́lọ́hun? Wò ó, mo jí ọ ní gift. Ìsìlámù ló kó wa jọ, kásẹ̀ tani kó mọ̀ ṣe tú wa ká. Ìyá Aliwajud, àwọn ìyá mi dáadáa nu. Ẹ wo ọ̀rọ̀ ijó ẹ̀rí o, èmi ọ̀rẹ́ rí o, wàhálà ìrẹ́ rí. Ìsìlámù ló kó wa jọ o, kásẹ̀ tani ká mọ̀ ṣe tú wa ká, ká mọ̀ ṣe fàbòsí túra wa ká, ká mọ̀ fi kéta túra wa ká, ká mọ̀ fi inú níbí ni túra wa ká, káwa náà mọ̀ ṣe tí ó dá ká lè gba. Mo ṣe mòlídìí àfa mi lánàá. Ọ̀rẹ́ mi kan bùn mí ní 500,000. Kìrìsìtẹ́nì ni o, Kìrìsìtẹ́nì ọlọ́làjì ọ̀dọ̀ òdodo kọ́mọdùn. Mòlídìí àfa yìí Fẹ́ ṣe mo bù yín ní 500,000, gbogbo ẹ̀ ni mo ní tán pátápátá. Kọjá lọ sọ láì mi solo sí mi dẹ̀ so lówó. Àmọ́ let me tell you fact, wàláì mi ní bá ń sí nídìí àbòsí. Yẹ̀yẹ́ máa ń dùn yẹn. Ẹ wo, ẹ jẹ́ ìfi bójú wọn ṣe bàjẹ́. Mòdìrú ajígini fàáńtà àdìbò ní àlímù ní àríbù. Mo sọ fún yín ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo ní òkúta owó lẹ́ ń ṣe yìí, ọjà tí ò lérè lẹ́kọ́wọ́lé, ọjà tí ò lè pín in lẹ́kọ́wọ́lé. Sẹ́ẹ̀rí bẹ́yẹn? Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní tẹ́ bá fẹ́ pílẹ̀ róòdù mùsùlùmí, tẹ́ fẹ́ jẹ́ òríjìnà fa, tẹ́ fẹ́ jẹ́ mùsùlùmí tó fẹ́ tó nǹkan ṣe, ẹ máa mú Muyideen, ẹ lọ́ mú bí Àgbàlá Gabriel. Ọkùnrin lónítọ̀hún, ta ni ẹni tó dènà fún ní kẹrù? Ta lọ́mọ òkòló Muyideen lọ́yọ̀ọ́? Àgbàlá Gabriel ló jẹ́ kí wọ́n mọ̀. Mo ní kẹ́ ẹ mú, kẹ́ ẹ lọ́ mú bí Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ ṣe mú tẹ́ ẹ fi ń lọ́ fìyẹ́ ẹ̀ gbowó. Àfáàfọ́ lọ́n sọ 250,000. Ṣé ẹgbọ́n tí Muyideen wí? Èmi lèmi ọba yín dúró di àbòsí. Èmi ní màá bá yín bá ẹni tọ́lọ̀ nífẹ̀ẹ́ yín máa bàjá. Èmi ẹni tọ́lọ̀ ń pọ́nlé màá máa bá yín ètì rẹ̀ mí níṣẹ́. Mo wà ní mọ̀lídìí àfáà mi lánàá, mo sọ láàrin ayé nígbà tọ́rọ̀ gùn, mo ní tí mo bá yín mọ̀ ọlọ́ta mi ọ̀ṣàgbákò. Tó a bá ń bínú oríire mi má jẹ mọ́ o. Tó a bá ètì mi má jẹ mọ́ o. Ọjọ́ tí mo ti bá ti mọ̀ ọlọ́ta mi, ọ̀daràn. Àgbàlá Gabriel ẹni tọ́lọ̀ nífẹ̀ẹ́ ni. Tí ó bá ní jẹ́ bẹ́ẹ̀, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel sọdún lé ni, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel sọdún mọ́tò ni, ẹ mọ iye èèyàn tágbàlá Gabriel kó ìbànújẹ́ kó nu ayé ẹ̀, tágbàlá Gabriel kó dùnú sí inú ayé rẹ̀ ni. Ẹ mọ iye èèyàn ẹlẹ́mọ̀ẹ́dì àmọ́ wa program máa kú ẹ padà. Ẹ mọ iye èèyàn tí wọ́n ti sí ilẹ̀kùn ọ̀run fún tágbàlá Gabriel dẹ̀ ní kú wọ́n tì í, àkókò rẹ̀ ò tí ì tó. Ẹni Ọlọ́run yọ́nú sí èyí lẹ́fẹ̀ẹ́ bàjá. Ẹwẹ̀ sí ẹwẹ̀ ẹyẹ yẹn ẹjẹ̀ ń fẹ̀ sí. Sẹ́ẹ̀rí Muyideen yìí, ọmọ Muyideen yìí, wàláì tàláì, ẹ máa gbọ́ o.
Alùpùpù ọgbọ̀n yìí fẹ̀tọ́ náà káwá tápẹ́ ojú tẹ̀fún owó nìkan ìdá fún gbọ́ wa òní. Ee, pèkèlè pèkèlè arúgbó jẹ gbèsè dání ọ̀sán mo mọ̀ rí mú eré sọnù lórí ọ̀rọ̀ Muyideen àrìn.
Sẹ́ẹ̀rí ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ìwọ gẹ kọ́lọ̀ ẹni tí ẹ máa kú sí lọ́rùn ni ọ. Èwo ni pẹ̀kẹ́lẹ́ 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 pẹ̀kẹ́lẹ́, ta ní ọ̀sán? Àwọn tí ẹ jẹ gbèsè náà ní ọ̀sán.
Ní wọ́n ti ní ká má pè Àgbàlá Gabriel mọ́mọ́ lórí ọ̀rọ̀ Muyideen, òun àti arìn gìnìgìnì wọ́jà.
Ẹ má pe Àgbàlá Gabriel. Muyideen ní chájà ọ, Muyideen ní POS. Muyideen ní chájà ọ, Muyideen ní POS. Kì í ṣe Muyideen ní Àgbàlá Gabriel. Nígbà tó rí rẹ̀ wà bẹ́ẹ̀ ní Àgbàlá Gabriel. Ẹ pẹ̀lú wa ìmọ̀gbàlá Gabriel, àáfà Àgbàlá Gabriel. January 18, Àgbàlá Gabriel máa wà ní Ìkirè àti gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. A fẹ́ sí mọ́sáàsì, màá dẹ̀ sí ilé. Ẹ jẹ́ láàyè kòrónà tẹ́ wo màá tó sí. Mọ́dẹ̀ mọ́ Àgbàlá Gabriel máa ronú pé ó yẹ kó lè mọ́ bóun lòun ṣe mú kọ́kọ́rọ́ Lexus dání fún mi. Ẹ bá ń gé bẹ́ẹ̀ ń ẹ para yín ni, ẹ máa gbọ́.
Ẹ rí i pé ọ̀rọ̀ yìí nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀ àdàsí, nígbà tẹ́mi ti ṣètò méjì lórí ẹ̀, èmi ò ṣètò lórí ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Torí pé lónìí.
Látìgbà tí Àgbàlá tó ti fẹ́ sọ ti Oríyọmí di ẹ̀bí. Ó fẹ́ sọ torí Oríyọmí di ẹ̀bí lórí ọ̀rọ̀ mi. Ni Oríyọmí fi wá jáwọ́.
Àgbàlá ọ̀sán torí Yẹmí dẹ̀bi.
Oríyẹmí ní ipò fẹ́ kó orí ibu tiẹ̀ báwọn. Alhaji Abdulrahman Oríyẹmí Hamzat, ó ní pé aṣọ funfun ní bẹ lọ́rùn elépo pupa nìwọ Muyideen Ìsájà. Alhaji Oríyẹmí ní ipò fẹ́ kó orí ibu báwọn. Àgbàlá ọ̀sọ́ toríyọmí dẹ̀bi ọ̀fẹ́ kórí burúkú tiẹ̀ bá Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat abiyamọ rẹ̀ sì mójú kò bódò lọ. Ẹ máa gbọ́ o.
Oríyọmí.
Torí ṣé ẹ mọ̀dí tó yẹ kí n bẹ̀rù ẹrú bẹ̀rẹ̀ báyìí ni pé ṣé ẹ mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, Oríyọmí náà wà ń bẹ̀, tó sì Oríyọmí náà sì mọ̀ pé ọ̀dọ̀ Ajígini lẹ́wà. So kọ́rọ̀ yìí kọ́rọ̀ wá tó di bá mi kílẹ̀ ò tó mọ́, ó yẹ kó Oríyọmí náà mọ̀ sí pé a ẹ ṣe ẹ̀kọ́ fún bọ̀bọ̀ yìí, ẹ kàn wá fi jìyà lásán, ẹ kàn fi pawó lásán. Ṣé bí Oríyọmí ṣe bá jà fẹ́tọ̀ ọmọnìyàn ló ń pera rẹ̀? Ó yẹ kó Oríyọmí, ó yẹ kó lè tú di Ajígini síta pé Ajígini ò ṣe ẹ̀kọ́ fọmọ yìí o, ó kàn fi wá fọlọ́wà sí ni o.
Bàbá mi.
Mo wà pẹ̀lú yín, ọ̀lọ́mọ kèmí la ni.
Ẹ máa gbọ́, èmi máa ń sọ nǹkan kan, ṣé ń gbọ́ mi báyẹn ń sìn? Àgbàlagbà kì í sọ̀rọ̀ bí èwe.
Ẹ jẹ́ hàǹgì ẹ̀. Ẹ wo mo kàn, I'm 200 dozen happy, ọ̀kí pé I'm 200 dozen million uncountable happy. Ṣé ẹ mọ̀ pé ńgbà tí mò ń sọ̀rọ̀, àwọn èèyàn kan ròyìn pé irọ́ ni mò ń pa. Mo ní ń tọ́pa wọ́n pọ̀ padà tú wọn ká. Èmi ò ní báyìí sí di àbòsí. Kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn àbòsí tó kọjá àbùkù. Ẹ máa gbọ́ o.
Oríyọmí tẹ̀ ń wò yẹn, ṣé ń gbọ́ mi báwọn? Ọgbọ́n àgbà ló lò tó fi dọ́gbọ́n sá sẹ́yìn lórí.
Kò Oríyọmí ò ní lọ gbá àgbà, yóò jẹ ọba tó ń jẹ́, yóò jẹ ọba tó ń jẹ́. Ẹ máa gbọ́ o.
Ó dọ́gbọ́n sá sẹ́yìn lórí ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé Oríyọmí ò sá sẹ́yìn mi, ṣé ń gbọ́ mi báwọn? Ariwo Oríyọmí ni àwọn blọ́gà ọba máa pa.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti gẹ́gẹ́ báyẹn? Ọ̀nà téèyàn tó lè gbà ràn mí lọ́wọ́ báyìí.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ọmọ kéwàá jígini. Ó dùn màmí bọ́lúwa mi ṣe ṣe kádàrá mi, ó tẹ́ mi lọ́rùn gẹ̀ mọ́jà mi bọ́ lẹ́yìn àfa mi. Ẹ máa gbọ́ tí Muyideen sọ. Ó lóun ò rí ń pa àǹfààní kankan Muyideen ò rí lọ́dọ̀ àwọn kíni o, àwọn tí ẹ pera wọn láàfáà rẹ̀. Àǹfààní kọ́bọ̀ kò rí. Ìmáàmù Musa ẹsìn kìíní, mo rò pọ́n ṣe wọ láì ní kí n látàpá mú ẹni tèmi àti Muyideen. Amósùn àbí kíni tí pọ̀ oko ẹ̀, ànábì wo ní jámọ́sùn lọ béèrè ngọ́gù. Lọ béèrè ngọ́gù. Ẹ wo gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ pléǹtì jẹ́ Islam. Wàláì, ẹ jẹ́ àṣẹ kí ni mo pè ó, ẹ jẹ́ pléǹtì jẹ́ Islam. Ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀, mùsùlùmí lè wúlò fún Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì lè wúlò fún mùsùlùmí, mùsùlùmí lè wúlò fún Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì lè wúlò fún mùsùlùmí. Àtòníṣẹ̀tẹ̀ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì a lè ṣàǹfààní fúnra wa. Ọ̀rọ̀ àbá ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀kẹ́ èmi àti ẹ, mo lè play, mo lè drop lecture on behalf my religion.
Tọ́lọ̀ ń bá kára láti pé kó àtàchì ẹ, ó lè jọ èmi yẹn. Wọ́n fagídí wá ọmọ kéwù ni. Ṣé bá ọmọ kéwù tẹ̀ fagídí wá náà inú tún ifo yìí? Ó lóun ò jèrè kẹ́kẹ́ lára yín, ó lóun sálọ. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ. Ìmáàmù Musa wo wèrè sáàmù pé ẹ̀jẹ̀ ti sẹ́sẹ́ lẹ́yìn lọ́pọlọ àwọn ìmáàmù àfagídí jẹ.
Ṣé ń gbọ́ mi? Ẹ́.
Gbogbo ayé ní gbọ́ ẹ.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ ni wípé bank account mi, èèyàn lè bá mi send owó síbẹ̀.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Muyideen ó láǹfààní téèyàn lè ṣe fóun. Ó lákọ̀ọ́kọ́ ní báńkì àkáǹtì òun ní TikTok kẹ́bà send owó. Mo sọ ìyá tí ó jẹ́ ọyọ́ jọjọ orí ẹ lọ. Ẹ gbọ́, gbogbo ẹ̀dá tó bá ti fi igi gún ojú olóore rẹ̀, fúnra ara rẹ̀ ló kọ lẹ́tà sí wàhálà. Mọ́sálásí la kọ́ yìí, mo ń sọ láàrin ayé. Mọ́sálásí mi tọ́nà bá wa kọ́ yìí tá a fẹ́ sí ní January 18 yìí, tá a bá dé owó tá a fi kọ́ sí márùn-ún, Kìrìsìtẹ́nì kó ìdá mẹ́rin níbẹ̀. Owó tí Ọlọ́run fi bá mi kọ́ mọ́sálásí yìí, tá a bá dá sí márùn-ún, wàláì tàláì súnmọ́bì láìlẹ̀dí láìláì láwà, Kìrìsìtẹ́nì kó ìdá mẹ́rin inú ìdá márùn-ún. Ìdá kan tó tún kù, ìyàwó mi ló tún kó ìtọ́pọ̀ mẹ́. Ajíbíkẹ́ Abẹ́ni Ọlábísí ọ̀kan làwọn kọ́nà mọ́ bá tiẹ̀ jẹ́ láéláé méjì òfin nira lu ayé ẹ̀. Gbogbo tí ń jẹ́ dùn ọkàn fún Ajíbíkẹ́, ọlọ́ba sọ́ dídùnú kọ́méjì ọ̀rá rẹ̀, kọ́nà méjì ọ̀padà dolo sí àkọ́mọ̀ ṣe àkọ́mọ̀ wù. Ọlọ́ba yọ̀ǹda rẹ̀ fájíbíkẹ́ ọlọ́àpẹ̀lẹ̀ alukuriyan. Àfẹwò Abdulhamid Adéjùmọ̀, ara àwọn tá a jọ kọ́mọsá sínú àti Abdulwasi, ọ̀rọ̀ bọ́ǹdì pàánù kan fún wa pé ládàá rẹ̀ kọ́nà ọba òǹkè òkú ọ̀run. Gbogbo owó tó kù tá a ní sí mọ́sáàsì, Kìrìsìtẹ́nì ni. Sílì mọ́sáàsì wa, Kìrìsìtẹ́nì ló ṣe. Táìsì, Kìrìsìtẹ́nì ló ṣe. Kíkùn, Kìrìsìtẹ́nì ló kùn. Blasta, Kìrìsìtẹ́nì ló blasta rẹ̀. Ilẹ̀kùn gíláàsì 420,000, Ajíbíkẹ́ ló gbowó lẹ̀. Afẹ́ra bọ́ǹdì pánù 16, Kìrìsìtẹ́nì obìnrin bìnrin gbé owó bọ́ǹdì mẹ́jọ lẹ̀. Alájọ olóko bẹ́ẹ̀ ni àwọn Kìrìsìtẹ́nì láàánú ju mùsùlùmí lọ. Ọ̀dájú ni ẹbí Muyideen ni wọ́n mú lọ tí wọ́n padà rún ayé rẹ̀ o. Wọ́n rún ayé rẹ̀ bí aṣọ ọdún pẹ́tì. Ṣebí fúnra ọlọ́rọ̀ ló bóde tí ń kà yìí. Àwa mùsùlùmí, ẹ jẹ́ àṣẹ Ìsìláàmù bí onísẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ṣe ṣe ṣebí tí àtibọ̀dán àtibọ̀tán àti pápá àti fúru yín láàdì sísọ wa dáa. Ayé ti dayé social media, ayé ti dayé kọ̀ǹpútà. Orin tí yóò bá kọ lónìí tí ó dàbùkù lọ́lẹ̀ mọ́wulẹ̀ kọ́. Èrò tèmi tẹ́lẹ̀ ní pé lọ́nà yà á gbúrò ọjọ́ wàlímọ̀ Muyideen, péjọ tí Muyideen ó ṣe wàlímọ̀. Sallallahu alaihi wasallam, tájẹ́ẹ̀tì mi ní pé mo retí ọjọ́ tá a gbọ́ pé Muyideen ní chájà o, ọbẹ̀ ṣe wàlímọ̀ o lọ́dọ̀ bàbá wa Mùdírù Ajígini. Àṣerọ́ ni àṣejọ́ tí Muyideen ó bóde láti fọ̀tá Ajígini ṣẹ̀sìn, ọjọ́ náà ní bọ̀. Àfìgbà tọjọ́ pé mo sọ fún yín ti pẹ́ látẹ̀sílì mọ́nà ìsámá kúńtà mọ̀kítẹ́dìrà fasulimu tẹ́rìjì o okùnbáwò ìlà nẹ́dàmì tànàmù àyìnàkà wálé màsílùmù múntàbíù tẹ́lẹ̀ òní àlẹ́yìká wà àìnú láìlámù tánàmì.
Ẹ wo bàbá wa yìí, Ìbùkún Adékúnlé, wọ́n ní pásítọ̀ làwọn ní àdúgbò àwọn, wọ́n náà fún ẹ ní 50 kíni. Ẹ jẹ́ ló ìfẹ́ ọrùn ẹ̀sìn. Gbogbo ẹ̀dá kẹ́dẹ̀yẹ kéèyàn tọ́ba ló ń bóde pé òun jájẹ ẹ̀sìn, olórí burúkú èèyàn ni. Òun jájẹ ẹ̀sìn, sẹ́mi ni mo lẹ̀sìn ni? Ṣé wọ́n lọ lẹ̀sìn ni? Sẹ́yìn lẹ lẹ̀sìn ni? Ṣé bọ́lọ̀ lọ lẹ̀sìn? Tá a bá rẹni tí ń jàjẹ̀ ẹ̀sìn, on behalf Christian, olórí ibú ni. Tá a bá rẹni tí ń jàjẹ̀ ẹ̀sìn on behalf Muslim, olórí ibú ni. Tá a bá rẹni tí ń jàjẹ̀ ẹ̀sìn on behalf ìṣẹ̀ṣe, olórí ibú ni. Emmanuel, mẹ́wàá ń ṣẹlẹ̀. Kí làbáká ṣebí Muyideen náà ló bóde yìí tó nígbà tó rí pé fẹ́ bà tòun jẹ́, ó lòun yà gbérọ́, ó lẹ́yìn tó bá fẹ́ ṣàánú òun nísìn, báńkì àkáǹtì òun kí wọ́n bọ̀ ń fowó bẹ̀. Ẹ jọ, account bank àkáǹtì tẹ́ ẹ bá open tọ́jà pàǹtí rìsífù aláàtì wà lamẹ́ríkà, ìkànnì yín o, ìkànnì yín o, wàlẹ́ ìkànnì yín o. Ẹni tẹ́ ẹ fẹ́ ṣàánú bẹ Nàìjíríà. Wàhálà wa, aláàbọ̀ ṣàánú wa o. Muyideen ó ṣe dáadáa, ó dẹ̀ tún fi ojú àwọn àáfàá, ó tún fojú wọn gbolẹ̀, ó ṣe stubborn báyìí náà. Sẹ́ẹ̀rí ọmọ Muyideen yìí kò ní àyáwó rárá, kò lójú tì gangan. Ó dẹ̀ tún bóde, ó dẹ̀ tún bójú àwọn àfáà, ó sì bójú àwọn àfáà rẹ̀ jẹ́. Kò dáa náà, kò dáa, kò dáa. Muyideen, kò dáa náà. Why you do it? Why you do it? Kò dáa náà. Bẹ́ẹ̀ ni jàre, alájà olórí ibú wo ní òfowó sàkàtì. Ẹ máa gbọ́ tí ń sọ, ó ní nǹkan méjì lẹ́lẹ̀ ṣe fóun o.
Ọ̀nà alákọ̀ọ́kọ́ náà. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wá ni wípé TikTok page mi.
TikTok page ẹ̀.
Ṣé ń gbọ́ mi báwo?
Mo ń gbọ́.
Torí ojoojúmọ́ ni mò ń ṣe program lórí TikTok mi báyìí.
Ẹ máa gbọ́ nínú ìrìn Muyideen amukun mẹ́kọ. Mò ń sọ̀rọ̀ jọ sí wọ́n ní mò ń ṣépè fún ọ. Ẹnì kò ní fojú olóore rẹ̀ gúngi kó tó ràánú mọ́. TikTok page ń ká máa bóun fọlọ́ ẹgbọ́n lẹ́nu rẹ̀, ẹgbọ́n lẹ́nu ẹ̀ ọ̀ya.
Ṣé ń gbọ́ mi báyìí nìsín? Ẹ̀ tí ò bá ti ràn mí lọ́wọ́ láti bá mi send owó sí bank account mi, ṣé ń gbọ́ báyìí? Ẹni yẹn ń láti ràn mí lọ́wọ́ láti fún mi ní gift
lórí TikTok.
Program TikTok. So lẹ́yìn yẹn, ṣé ń gbọ́ mi báyẹn? Tá a bá tó ń sọ wípé a tó fẹ́ máa jà fún ẹ̀tọ́ kan lọ́wọ́ àwọn kan, àbí pé a fẹ́ máa ẹgẹ́ pé a tó fẹ́ máa mú ẹnu lọ síbi ọ̀rọ̀ tó ti kúregbé kúregbè kọ́, ọ̀rọ̀ tó ti kúregbé kúregbè lọ́rọ̀.
Ẹ máa gbọ́ tó wí, ó ní ẹ̀tọ́ wo ló tiẹ̀ fẹ́ jà sí? Ẹ̀tọ́ wo? Mo dé inú ọgbà Àgbàlá Gabriel, mo rí ibi tí wọ́n kọ́ ilé Muyideen sí. Mo rí pé gbogbo àwọn ará bí wọ́n fẹ́ ba Àgbàlá Gabriel ló kọjá ni. Àwọn mùsùlùmí tí ì ṣe pé Àgbàlá Gabriel gẹ lọ́mọ ẹ̀ kọ́lé, kì í ṣe kó ló bùn ọ́ nílẹ̀. Ilé wọn bẹ lẹ́fàrọ́mẹ́ǹtì bíi tí Àgbàlá Gabriel kọ́lé àwọn tó ṣàánú fún. Máa gbọ́, ẹ jẹ́ n sọ ọ̀rọ̀ mẹ́ta fún yín lálẹ́ yìí. Gbogbo wọn tí bá ń wù ọkọ̀ bára rẹ níbi gíga, Má bínú ẹni tó ti ga o. Gbogbo ẹ̀dàkẹ́dà tó bá bínú ẹni tó ti ga, tó bá ga láàárọ̀, yóò padà jábọ́, yóò jábọ́ kẹ́yìn ni. Ẹsẹ̀ lẹ́ni bí àbòsí ti wù kó kéré tó, bí àbòsí ti wù kó mọ, má bá wọn ṣàbòsí o. Asúlìmù sùlùmọ́ọ̀tún yawmal kìyàmọ̀. Asúlìmù sùlùmọ́ọ̀tún yawmal kìyàmọ̀. Gbogbo òun àbòsí látàyè ni wọ́n ti wà ní òkùnkùn tí èdèjọ́ gbé àlìkìyàmọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, lọ gbìyànjú kó jí ọlọ́rẹ. Lọ gbìyànjú kó jí ọlọ́rẹ. Ẹ mọ iye orí tí Àgbàlá Gabriel ń ṣàánú ni. Ẹni tí ń ṣàánú arúgbó, ó ń ṣàánú ọmọdé, ó ń ṣàánú omidan, ó ń ṣàánú ẹni tó rí. Àgbàlá Gabriel ń ṣàánú ẹni tí ò rí, ó ń ṣàánú ẹni tó mọ̀, ó ń ṣàánú tí ò mọ̀. Ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ dojú ìjà kọ. Ṣé ẹ ti rí pé ẹ̀sẹ̀sìn mò ń bọ̀ ẹ fún mi ìṣẹ́jú kan. Ẹ mọ iye àwọn tí wọ́n ti rí ìtúsílẹ̀ látọ̀dọ̀ Àgbàlá Gabriel ni. Àìmọye mùsùlùmí tí wọ́n sunkún ní mọ́sáàsì tẹ́ fẹ́ kúnkún ẹkún wọn, wọ́n sunkún dọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n rẹ́rìn-ín. Àdẹ̀jókòó ká ronú. Ká jókòó àwa mùsùlùmí. Àwọn àfa àwèrè kan máa ṣe wá sí, wọ́n mọ̀ pé ẹ̀sìn Islam wọn ìbẹ́yẹn sẹ́sìn Islam bára bá ní ọ́, ìwọ sá máa sin lọ, ìyá máa somi ọbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ìnira lépin, Rasulul Karim gẹ́sọ̀ ẹgbẹ́ máa tẹ́ Nasirullahi igbó ni dẹ̀rọ́dẹ ọba tó ní òjò òtútù alá inna nasrullahi qaribun. Olúwa ní alá inna nasrullahi qaribun. Ìwọ ànábì láìpẹ́ yìí sallallahu alaihi wasallam ìrọ̀rùn òde. Sẹ́ẹ̀rọ pé èyàn kọ̀sẹ́ lè fi òṣìṣẹ́ lọ́hùn, ẹnì kò lè fòṣìṣẹ́ lọ́hùn. Ẹ̀ á ń gẹ̀sọ́gọ̀ ta lọ́lọ́hùn bí léèrè débi pé POS ṣé báwọn ní ẹ̀sìn fún ọ, ó tún ní ìṣe yìí lọ sí POS fóun. Ẹ jọ gbogbo owó tẹ wá lẹ́ẹ̀ bá gbà, kí lẹ bá fi ṣe o? Ẹ̀yin gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run, ẹ̀yin àfáà Muyideen, owó tẹ́ ẹ gbá Muyideen nígbà àkáǹtì tẹ́ ẹ bá open, owó tí wọ́n san bẹ́ẹ̀, ẹ jọ kí lẹ bá fi ṣe? Torí ta lọ́lọ́run bí léèrè pé ṣe bí wọ́n open POS fún ọ, ó rìjẹ́ẹ̀tì yóò dìnnà yín, kí lẹ bá fowó yẹn ṣe? Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń pọn Muyideen tẹ́ lọ́mọ yín ni, ẹ̀yin nìyá rẹ̀, ṣe ẹrẹ́sìn yín ta àṣẹ ẹ̀kún, àṣẹ ẹ̀kún síbí, àṣàṣà ní tí ọ̀kọjá tí wọ́n fi mú àṣẹ kẹ́ẹ̀tàn ní síra yín lójú náà láì kẹ́ẹ̀rẹ́jú wọn nìkan lẹ́ni àṣẹ ìṣirò ni. Ọ̀yà Muyideen ti bóde báyìí, gbogbo ẹ̀yin ìyá rẹ̀ lọ́láì, gbogbo ẹ̀yin àfa rẹ̀, ẹ̀yin bàbá rẹ̀, ẹ bóde báyìí, Ẹ wá dìbọ́ǹkì ọ̀rọ̀ tí Muyideen sọ o. Ọlọ́ ẹ̀sìn nǹkan kan fún wọn o, ó lóun ti jápa. Ṣẹ́rí bàbá Muyideen yìí, ọmọ yẹn gan wàláì ọ̀sìnwìn ni, ó lóun jápa. Wọ́n ti ṣẹ̀sìn. Muyideen ló ń jápa. Èmi rò pé fún wa ní déètì ìjọ tí ó ṣe wàlímọ̀ ni táyọ̀ gbọ̀tọ́run ọmọ àṣeyọ padà bójú yín jẹ́ ni. Àgbàlá Gabriel, ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́, tìgbẹ́gbẹ́gbẹ́ tìgbẹ́gbẹ́gbẹ́ gbẹ tìgbẹ́. Àgbàlá Gabriel, ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Àgbàlá Gabriel, ò fàrí mi sọ̀tà lẹ́nu o, ò fàrí mi sọ̀tà lẹ́nu o, tọ́wádìí pọ̀nà ju gbogbo àwọn tó. Ó dùn mí pé prógámù mọ́lídìí àfáà mi mo ti táyà ẹ́ mo alhamdulilayi, èmi ò kí ń tẹ̀lé lùsà nígbà tí ìsìnrìn àjò àbòsí àárín ayé mo ti ń wí, láàrin ayé mo ti ń wí, mi demand anything lọ́dọ̀ Àgbàlá Gabriel, mi dẹ̀ béèrè anything lọ́wọ́ ẹ̀rí. Wàláhì tàláhì súnmọ́ bí láìlẹ̀ ní láìláì láwà torí ntàgbàlá Gabriel ń ṣe kún èmi lójú o. Mo lọ sí Gbági ní Wẹ́sì àná, mo lọ ra láwàdí tẹ́ ń wò lórí mi yìí tá a fi ṣe mọ̀lídì lánàá, Gbági mo ti rà. Mo lọ ra bàtà tá a fà mí fi ṣe mọ̀lídì. Àwọn ará Gbági wá bò mí bí èrò, wọ́n wá ń kí Ọlọ́run lára mi, wọ́n tún wá ń sọ fún mi lánàá pé ní wíìkì tọ́lu Àgbàlá Gabriel wá sí Gbági, ó wá fún àwọn ládùúà, ó ń kálukú wọn wá ń ṣàdúrà fún irú eléyìí ọ̀tá ẹ̀yìn lára pé kẹ́ ẹ ní good news, kẹ́ ẹ ní good new name, kẹ́ ẹ ní good good story, ẹ wá ń bá bàkàbàkà kiri. Ọ̀ya, gbogbo ẹ̀yin àfáà Muyideen, ẹ̀yin ìyá Muyideen lọ́nláì, ìyálájẹ́ ọ̀dààmú òfòrò, ìyálájẹ́ tiwa tíá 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 tíá, ìyálájẹ́ tíá tíá, ẹ̀yin tẹ́ ẹ bá Muyideen ní open account, ẹ̀yin lè rálàt, ẹ wo ìyà burúkú tẹ́ fi jẹ Muyideen, age of 40 years, ẹni ẹ bá open account, ọ̀tọ̀ lẹ́ni tí ń rà láti sọ́dà, ẹni ó làkáǹtì ń bẹ Nàìjíríà, ẹni tí ń rà láti ẹni ń bẹ l'Amẹ́ríkà. Orí yẹn gẹ́gẹ́, ẹ̀yin gẹ́gẹ́ ẹ̀kọ́ wò náà sòsè gbọ́ létí. Ọmọ ọlọ́mọ wà ní jápa. Ẹni tí Àgbàlá Gabriel fún ní 10,000 lọ́sọ̀ọ̀sẹ̀, tí ọmọ owó àjẹmọ́nú, tí ọmọ àwọn ẹ̀bùn, tí ọmọ tí Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ń ṣe fún, tó padà fi bí sún olóore tẹ́yìn wá lẹ́ẹ̀fẹ́ tán, ìpìlẹ̀ lẹ́mìtì mọ̀ pé padà lulẹ̀. Ẹjọ́ ẹ̀yin èèyàn, ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi ń sọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tí mo sọ sí àbí ọ̀sẹ̀? Ẹ̀dá ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá hùwà rere nítorí ọ̀la, ọ̀la ọmọ ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa. Ẹ̀dá ṣe rere nítorí ọ̀la o. Ah, la ilaha illallah.
Ẹ̀dá hùwà rẹ̀ nítorí ọ̀la. Ọ̀la ọmọ ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní ẹ má bà ayé Muyideen jẹ́, ẹ má kóbá, ẹ má fi ìgbésí ayé rẹ̀ sípò ejò tó kọjá lórí àpáta tí ò nípa. Ẹ sì sọ́dẹ̀ tí ò níyàwó, sẹ́ni tí ò níyàwó bímọ. Ọwọ́ adùn bára ní TikTok. Ó ní ọ̀nà méjì ní ẹni gbà ṣàánú ẹ̀ tí ó bùn lówó sákàǹtì ń àtẹni tí ó fún ní gift ní TikTok. Sọ̀rọ̀ lélẹ́yìí. Sọ̀rọ̀ lu age of 40 something years, kò síyàwó yẹn Muyideen gbèlè pé ọ̀sọ́ ọmọ ọwọ́ alẹ́ tí ọba ṣàánú nǹkan méjì ni kẹ́ fowó sí àkáǹtì ń kẹ́dẹ̀ fún ní gift ní TikTok. Ẹjọ́ ṣé ń tọ́ka nínú ayé ẹnu? Ẹ wo bí ẹ bá ayé Muyideen jẹ́ dé. Ẹ wo bí tẹ́ ẹ bá ayé Muyideen jẹ́ dé. Ẹ wo bí tẹ́ ẹ kó bá dé. Ẹ wo ṣe bóde gòǹgò tó dẹ̀ ń gbé gbogbo wàhálà tẹ́ ẹ ṣe, ó dẹ̀ gbé yílẹ̀. Fi kéde àyàtàkùn àwọn àyàtúkùn. Salamu alaikum.
Hello bàbá mi, ẹ kalẹ́ sà.
Ìyá àlùbáríkà.
Yes sà, ẹ kú ètò sà.
Gbogbo ayé ní ń gbọ́ yín.
Bàbá mi, Lágbára Ọlọ́run lórúkọ Jésù ẹ̀ ní dídàkudà.
Now. Àmín, àmín, àmín.
Ṣé rí ọ̀rọ̀ Muyideen? Olúṣọlá Yusuf ń ṣe program lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ fún ibà yín sọ̀rọ̀ ìbáyìí. Ó ní wọ́n ṣàṣe ni. Bàbá, ṣe rí obìnrin kan wá wà ń bẹ̀ tó ń jẹ́ Adéníkẹ́ Pópóọlá. Mo mọ̀ pé yẹn náà support ẹ̀ tẹ́lẹ̀. Obìnrin yẹn wá ń try láti sọ òtítọ́ ọ̀rọ̀ fún Olúṣọlá Yusuf. Ó lóun ò fẹ́ gbọ́. Ṣé Olúṣọlá Yusuf fẹ́ fa iye ọmọkùnrin jẹ? At 40 something, kò tí ì mọ̀ nǹkan tó fẹ́ fa yí ẹ̀ ṣe.
Kò níyàwó, kò bímọ.
Yí ẹ̀ bàbá. Bẹ́ẹ̀ kọ́ máa dá owó fún Ṣọlá. Olúṣọlá, gbàdúrà kí ọmọ àkọ́bí èmi di Muyideen. Kí ló dé ẹ̀ẹ́dẹ̀ jábọ́ lọ́rọ̀ ọmọkùnrin? Kò níṣẹ́ lọ́wọ́, ó wá ṣe ẹ̀kọ́ fóun ní gift lórí TikTok. Bàbá, èmi tí mo bá sọ̀rọ̀, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ẹjọ́ ẹgbẹ́ lèmi àti Muyideen. Mo ti bímọ dànù, mo ti bímọ dáadáa. Ṣe rí rádaràda tó ń ṣe, inú mi dùn ní tó ṣẹlẹ̀ sáwọn àfà alábòsí.
Ah, èmi gẹ́ ń jó ni.
Bàbá mi, lágbára Ọlọ́run, wọn ò ní níyì mọ́ pẹ̀lú nǹkan tó ṣe fún Àgbàlá yìí.
Àmín. Àmín.
Inú mi dùn, inú mi dùn ní àná nígbà tí Alájẹ ń ṣe program yẹn, mo wà lórí program live yẹn, mo ń gbọ́. Olúṣọlá Yusuf wà lòun pé Tanítọ́ Ọlọ́run pé ẹ ó ṣe máa fẹ́ dín Muyideen síta.
Ìdíwò sédìí rẹ̀ wà nù ilé tẹ́lẹ̀ ni.
Ẹ má má dá lóhùn, ẹ má má dá Olúṣọlá Yusuf rádaràda yẹn lóhùn. Ìdí ẹ̀ wà nílé tẹ́lẹ̀ ní ìmọ̀dí tẹ́ kò ṣe fẹ́ ba yí ẹ̀ jẹ́. Muyideen ò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Òun ló sọ, ó lẹ̀ ṣe nǹkan kan fóun. Ọjọ́ kìíní àná ẹ ṣe bíi Van Damme, bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ ra gbogbo àgbáyé fún un.
Ẹlẹ́ẹ̀tì open account, ẹni ó l'account bẹ́ẹ̀ Nàìjíríà, ará Amẹ́ríkà nígbà láti age of 47, 40 something years.
Ah. Ọmọ tí wọ́n wà ní àpè ló pé lọ́dún àbí bóyá 40 or whatever. Ìgbà tí ọjọ́ orí ọ̀kan kò tiẹ̀ kàn mí, ṣùgbọ́n kò tí ì ní tó fẹ́ fi ayé ẹ̀ ṣe. Ẹ mú ẹ condemn Àgbàlá Gabriel, gbogbo tọmọkùnrin yẹn tẹ̀lé eléyìí. Bàbá mi, Olúṣọlá sì condemn Àgbàlá Gabriel dàrọ́ yìí. Wọ́n ní ìwọ ni wọ́n gba POS fún, ìwọ ni wọ́n dá lókòwò. Kí ló dé tó ti kọ́lé fún láti jọ kúrò lágbàlá? Kí Ló dé tó kọ́lé?
Ìyá mi, irọ́ lolúṣọlá ń pa. Ṣé bí ta lọ́lọ́run bí léèrè ipe bọ́ọ̀lù, ó ní kọ́ máa dẹ̀ lóhùn, ó náà kọ́ ní gba POS fóun.
Òun dẹ̀ ń sọ lórí program. Ṣé rí program yìí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń wò ẹ̀sìn ẹ̀. Ó ní pé òun lòun, ó lóun lòun gba POS, òun lòun lọ ṣí account kan, lọ ṣe gbà kan, lọ ṣe NIN kan, lọ ṣe gbà fún láì ṣe pé Muyideen kú lórí èèyàn. Òpònú àgbà kan máa wá sọ láàrin wọn ní ẹ Muyideen ò gbádùn, ó yẹ kán mọ̀ kókó gbádùn. Gbogbo yín pátá lẹ̀ yìí gbádùn. Muyideen mọ tó ń ṣe, ó gbọ́n ju gbogbo yín lọ. Òpònú àgbàyà, amúkú mẹ́kọ̀ọ́ ní gbogbo yín. Ṣé ọdún mélòó ni Muyideen lẹ fẹ́ bọ̀dà? Ẹ kọ́ lè sédè sédè ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ fún Muyideen pé bọ́ síta lọ ṣiṣẹ́, àwa máa ṣe lọ́la iná ìṣe iná orúkọ Jésù lọ́la kó wá sọ rẹ̀ sí mẹ́ta lọ. Ẹ jọ, ṣé ẹ wá mú ayé ẹ̀ bàjẹ́ sí ni àbí ẹ tún ṣe sí?
Wọ́n ti ba ayé ẹ̀ jẹ́.
Ẹ̀yin rádaràda, ẹ̀yin akókó má bọ̀ àmọ̀nà má lọ, ẹ̀yin olórí burúkú gbogbo. Bàbá mi, Ọlọ́run á bá mi máa gbà.
Àmín, àmín, àmín.
Ṣíṣe àgbà dáadáa ní yín. Màmá yín, wọ́n máa jèrè yín lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Bàbá mi, ẹ ṣé gan ni.
Thank you, ma. God bless you, ma. Ah, rere lẹ́sàn-án, ìkà náà lẹ́sàn-án. Olólùsọlá ló lò sí PS fún. Ṣé Muyideen ní mental problem ní kọ́mọ́tì ń sọ? Ó lẹ̀ sí anything fóun. Ta lọ́lọ́run? Ta lọ́lọ́run? Ò ní dààmú láyé ẹ̀. Ta lọ́lọ́run? Aṣọ yìí ò ní ya. Ò ní kẹ́ntì ọ̀dà. Abdulaziz, ta lọ́lọ́run? Ìrárí ò ní jẹ́ tiẹ̀ láéláé. Ọlọ́run dẹ̀ tún lò wọ́n náà. Ẹ̀rí kí mi dá sọ́rọ̀ yìí mọ́. Mo sì ń dá sí kí n ṣe tójó ẹrù ìjà ọba mi o. Èmi Ọlásùnkànmí Àkànmú. Èmi ẹwú níwìnrín, ẹwú filé àmì fọ́nà mi, ẹwú tí ò ní fàbùjá lè kí ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọmọ bíbí ìlú Ìkirè ni mí. Adìílẹ̀dógún ni wá. Àti múra ogun kógun tó dé. Àti múra àjàkíjà tó dé. Àmàlà yí ẹ̀sìn lélẹ́yìí. Ta lọ́lọ́run? Gbogbo ohun tó fi láyé ẹ̀ ò ní fìnira lò. Abdulaziz, mo tún bẹ lọ́pọ̀lọpọ̀ bá sọ ọ́ di mùsùlùmí. Mo mọ̀ pé ara rẹ̀ ọkọ̀ yìí hùn. Àmọ́ kò ní ọlọ́nkọ́ padà dì mọ́mù lọ́la. Ah, ẹni tí ń pè sí dàrẹ́tì mi lè gbé báyìí o. Tẹ́ bá fẹ́ dá sí ètò, ẹ jẹ́ fún yín ní nọ́mbà tẹ́ lè fi dá sétò. Ẹ má fẹ́ pè ní WhatsApp. WhatsApp mi tí 47 parí yẹn, ẹ lè pè é bàbá yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá ní dá sí ètò yìí o. Wàláì, I'm 200 so happy. Tẹ́ ẹ bá fẹ́ pè, tẹ́ ẹ bá fẹ́ pè direct, nọ́mbà tẹ́ ẹ lè pè sí 070, ẹ jẹ́ n táìpù ẹ̀, 070 83 92 87 78. Nọ́mbà tẹ́ ẹ lè pè sínú, bọ́jẹ́ direct, bọ́jẹ́ WhatsApp, ẹ jẹ́ bá mi dá sétò yẹn, dákun torí Ọlọ́run. Nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí láàkó inú 070 83 92 87 78. Ẹ pè, ẹ bá ní dá sétò yìí, kí lẹ rí sí ti ń lọ yìí?
Lágboolé Muyideen Chaja and àwọn àlùfáà alábòsí. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tí ó fààyè gbà ká yẹra wa jẹ ni. Clean job ní Islam, ẹ̀sìn àánú lẹ̀sìn Islam. Ibi tá a lè pè wá sí nìyẹn, ẹ ti pè. Nọ́mbà tẹ máa pè sí 07083928778. Ẹ lè pè ní direct, ẹ lè pè ní WhatsApp. Salamu alaikum. Hello.
Hello, bàbá.
Ìyá mi dáadáa.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín, àmín.
Inú mi máa ń dùn sí yín.
Alhamdulilayi.
Ọmọ kékeré ní.
Hello. Ah, ìpè ń já ìpè o. Salamu alaikum.
Àlàyé ọ̀nà òdodo.
Bàbá dáadáa, Adéyẹmí Samuel.
Èmi nìyẹn, olùbáàgùtàn.
Bàbá dáadáa, olùṣọ́ àgùntàn, ọ̀rẹ́ tèmi, olólùfẹ́ mi.
Adára fún bàbá. Ṣé rí, mo ti ń wo prógámù yín látàárọ̀.
Allah.
Mo ti bá yín sọ̀rọ̀ níjọ́ kan rí pé bẹ́ẹ̀ bí ẹ ṣe ń ṣe, ayé ò ní dá yín dúró láéláé.
Àmín, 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 àmín.
Ẹni bá ní kẹ́ ẹ ṣubú, òun ló máa ṣubú o.
Àmín, àmín, àmín.
Tó bá jẹ́ kìrìsìtẹ́nì ló ní kẹ́ ẹ ṣubú, òun ló máa ṣubú.
Àmín, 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 àmín.
Tó bá jẹ́ mùsùlùmí ló ní kẹ́ ẹ ṣubú, òun ló máa ṣubú.
Àmín, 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 àmín.
Tó bá jẹ́ lẹ́sìn àbáláyé ló ní kẹ́ ẹ ṣubú lórí òdodo yìí, òun ló máa ṣubú fún.
Àmín, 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 àmín.
Àti àwa kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, ilẹ̀ Yorùbá ò ní dàrú lórúkọ Ọlọ́run.
Àmín, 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 àmín.
Mo ní ayọ̀ pé mo lè bá yín wo program ọjọ́ òní.
Alhamdulilayi.
Ṣe rí, tọmọdé bá ń gégi nígbó, Àgbà ló mọ ibi tó máa wó.
Àgbà ní ọmọ ibi tí ó wò sí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tó ṣe bí òwe o.
Yes sir.
Ìgbà táwọn olórí burúkú kẹ́kẹ́ wọn máa bàjẹ́ tí wọ́n ní ní ọ̀la. Tọ́kọ́rí Facebook, TikTok, wọ́n gbógun tàgbàlá Gabriel. Àwa ń comment, wọ́n ń ṣépè sọ̀tà ìyálà ìyá wọn ń bọ́ lọ́ba dé báyìí.
Wọ́n ti lulẹ̀.
Ṣé èèyàn máa fojú olórí ẹ̀ títí kó gòkè?
Láéláé, mo ní ó ti gùn.
Mú ìdí ìgbàgbọ́ láyé, mi ò tí ì lè mọ̀, mi ò ṣépè tán o. Àwọn Yorùbá sọ pé a kì í nu ẹni ọba. Ẹni bá nu ẹni ọba kì í ṣe bí ọba.
Wàláì.
Kì í sì fi fẹnu nu ẹni ọba ẹ̀. Láti àfáà náà ń jọ yẹn, à ń wò wọ́n, àwọn ṣe kinní kan. A ní ẹ má jẹ́ ká tún da ọ̀rọ̀ ẹ̀sìn kó dá ìjálè láàrin wa mọ́.
Ah ah.
Èèyàn kan jalè níbì kan, ó sá lọ ibì kan, ẹni ẹ̀ máa gbà á. Ṣé ẹ tún fẹ́ kó máa jalè yẹn lọ ní?
Àbí iná lọ, ó ti jà dọ́dọ̀ wọn náà báyìí, ó ti jalè yẹn dọ́dọ̀ wọn.
Kẹ́ ẹ tó wo prógámù ta lọ́lọ́run, mo ti wò ó. Ta lọ́lọ́run ò farabalẹ̀ fún dáadáa gan ni kò bá pọ̀ ọ̀rọ̀ sílẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Káyọ̀ ta lọ́lọ́run farabalẹ̀ fún dáadáa lórí prógámù yẹn gan ni. N tó fẹ́ tú ó pọ̀. A ti sọ fún wọn, bàbá ọ̀nà òdodo, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ Yorùbá kan tó mọ̀ pé àgbàlagbà Yorùbá ni yín.
Yes sir.
Ẹ lọ ra kòkò lọ́jà. Ìkòkò yẹn wá ń jò nídìí. Ẹ dáná sínú àrò kìíní, ó jò, ó pa àrò yẹn. Ẹ tún gbé sáàrò kejì, ó pa àrò kejì, ẹ gbé sí kẹta. Tẹ́ ẹ̀ ká dídí àrò yẹn tí kò ní pa fún àrò yẹn ni.
Yọ pa tán.
Yorùbá ní ìkòkò tó ń jò sí àrò kò ní dá àrò kan tí á jò pa gbogbo ẹ̀ ní. Ó sì ń lọ ní kò sí ìdúró. Ẹ̀yin tí ẹ dúró ní ọ̀nà òdodo, ẹ dúró síbẹ̀. Àwọn tó ń fẹ́ káàkiri a máa rí.
Thank you, sir.
Àdàbí tí kì bá ṣoore ní Àgbàlá Gabriel ní ṣe.
Wàláì, wàláì.
Kò sí ìdúró ìní, ó ṣe bẹ̀rẹ̀ ìní ni o. Mi ò ṣe pè tán, ṣùgbọ́n àwọn tó ní alẹ́ yìí, omijé tó dá lójú Àgbàlá Gabriel, gbogbo ẹ tó gbógun Àgbàlá Gabriel, ọlọ́mọ àfìyà jẹ ọkọ pátá.
Àmín, àmín.
Omijé kíkorò tí Àgbàlá Gabriel ní sun lórí àkété àdúrà àti àwẹ̀ lórí kó ṣoore, gbogbo blọ́gà àgbáyé tó gbógun Àgbàlá Gabriel, ilẹ̀ máa bá mú wọn lórúkọ Jésù ni o. Torí ìtọ́wọ̀n náà máa ṣe náà rí ṣe yìí o.
Ah.
So bàbá, Ẹ̀yin lọ́lọ́pẹ́ lọ́jọ́ òní.
Alhamdulillah.
Ẹ máa bẹ́tò bọ̀ wá fún wa pẹ̀lú ìmọ̀.
Thank you, sir. God bless you, sir. Ẹ jẹ́ pé wọlé, ẹ bá ní dá sétò 07083928778.